Ní alẹ́ àná nìyẹn, ṣe mọ̀ pé àìsí iná ó fa ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ́ fún iṣẹ́ ìdóòlà lánàá yẹn, torí gbogbo ibì kan dúdú. Ọkùnrin yẹn ó ń pè tí tó fi di bíi agogo 12:30 lóru. Gbogbo ipá tá a dẹ̀ sà láti rí i pé ká tiẹ̀ lè locate ibi tó wà, kò ṣeé ṣe fún wa, pàbó ló já sí, torí fóònù yẹn náà la fi ń gbìyànjú láti lè mọ ibi tó wà. So ó dáwọn ibì kan, fóònù yẹn ń ring, fóònù yẹn ń dún, ṣùgbọ́n kò lè gbé mọ́. Ó ṣeé ṣe pé bóyá ó ti rẹ̀ ẹ́, tẹ́mi ti bọ́. So àyè ń ṣiṣẹ́ lórí bá a ṣe máa rí àgọ́ ara rẹ̀ báyìí.
Nígbà tí bọ́ǹbù bú nìbàdàn, èyí lohun tó ṣẹlẹ̀ sí wa. Ẹni orí yọ ó dilé ni ọ̀rọ̀ dà ní àdúgbò Àdèyí ní Bódìjà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí bọ́ǹbù kan dún ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 16 oṣù yìí. Níṣe ni gbogbo àdúgbò náà dàrú tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ kò mọ ohun tó ṣẹlẹ̀ gan-an. Bí wọ́n ti rí i pé àwọn èèyàn ń sáré làwọn náà fi eré sí i, lọ̀rọ̀ bá di bó lọ yàgò. Kí olójú sì tó ṣe pẹ́wú, ẹ̀mí ọ̀pọ̀ èèyàn ti bá ìṣẹ̀lẹ̀ náà rìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti farapa, bẹ́ẹ̀ ni ilé tó ń lọ sí bí 100 ti dà wó, nígbà tí àwọn tí kò wó lulẹ̀ pàápàá ti di ẹgẹrẹmìtì, tó sì ṣeé ṣe kó jẹ́ pé wíwó náà ni ó gbẹ̀yìn wọn pẹ̀lú bí àwọn òpó ilé náà ṣe ti bàjẹ́. Àwọn èèyàn ìlú Ìbàdàn, pàápàá jùlọ àwọn tí wọ́n pàdánù ẹ̀mí àwọn èèyàn wọn, àwọn tí ilé wọn wó, àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sọ di aláìnílé lórí mọ́, pẹ̀lú àwọn tó ba ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ajé wọn jẹ́, kò ní í gbàgbé láéláé. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ ni àwọn iléeṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìdarí Ọ̀gbẹ́ni Olúṣọlá Àlàmú àtàwọn ẹ̀ṣọ́ aláàbò lóríṣìíríṣìí ṣì ń gbìyànjú láti yọ àwọn èèyàn jáde nínú àwọn àwókù ilé náà. Akọ̀ròyìn Aláròye Online TV nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀làwálé Àjàó, lọ káàkiri ibi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ láti bá díẹ̀ nínú àwọn èèyàn tọ́rọ̀ náà kàn sọ̀rọ̀. Bákan náà ló bá kọmíṣánná fọ́rọ̀ àyíká àti ohun àlùmọ́ọ́nì ilẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Abdulmajid Mugbọ́júbọ́lá sọ̀rọ̀. Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé Ọ̀kànláwọ̀n Julius ti Bódìjà Estate Baptist Church, níbi tí ìjàmbá náà ti ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, àtàwọn èèyàn míì ló bá sọ̀rọ̀. Èyí làwọn ohun tí wọ́n bá akọ̀ròyìn wa sọ.
Orúkọ mi ni Àlùfáà Ọ̀mọ̀wé Ọ̀kànláwọ̀n Julius. Èmi ni olùṣọ́ àgùntàn ìjọ tí a wà nínú rẹ̀ yìí, Bódìjà Estate Baptist Church. Ẹ̀gbẹ́ ilé Ọlọ́run wa ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ó sì kó bá àwa náà. Tí ẹ bá wo àyíká, ẹ rí i pé ó kó bá wa. Bí aago 6:30 lèmi kúrò ní agbègbè yìí lánàá, ṣùgbọ́n ní nǹkan bí aago 7:30 alẹ́ sí bí aago 8 la ṣàdédé gbọ́ ariwo ńlá kan ní agbègbè Ọ̀ṣúntòkun níbi tí mò ń gbé. Ibẹ̀ la ti ń kíyèsí pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀.
Ọ̀ṣuntókun Bódìjà kan náà.
Inú Bódìjà àtijọ́ kan náà. Mo sáà ní láti wá sí ilé ọgbà ilé Ọlọ́run yìí ní alẹ́ àná. Nígbà tá a débí, a kíyèsí pé èéfín, eérú, kùrukùru bo gbogbo ọjọ́. A kíyèsí pé àwọn ọkọ̀ kan ti jóná, a kíyèsí pé àwọn ilé kan ti wọlẹ̀, a kíyèsí pé gbogbo ilé tó wà ní ọ̀pọ̀lọpọ̀ ilé tó wà ládùúgbò yìí ní ọwọ́ àdó tí ó ró yẹn bí ó ṣe bá. Àwọn kan sọ pé àdó olóró ni, àwọn kan sọ wípé àwọn nǹkan tí wọ́n fi ń fọ́ àpáta ni àwọn kan kó jọ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí gómìnà wa sọ, àwọn explosive, àwọn nǹkan tí wọ́n máa ń lò láti fọ́ àpáta, òun ló dàbí ẹni pé ó fa ìṣẹ̀lẹ̀ yẹn. Gbogbo inú ilé Ọlọ́run wa tí a wà lọ́wọ́lọ́wọ́, gbogbo fèrèsé ti fọ́, gbogbo òrùlé ló ti jábọ́, ló ti fẹ́ jábọ́. Àwọn ceiling asbestos gbogbo tó wà nínú ilé Ọlọ́run ló ti jábọ́. Eléyìí tí ó jẹ́ igi ó ti tẹ̀, ògiri pàápàá ó ti ní bí ipá tàbí àpá ńláńlá bíi mẹ́rin tí a ń pè ní crack. Ohun tó jẹ́ kí ó lágbára tó bẹ́ẹ̀ yẹn ni pé níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, Àwọn àjákù ọkọ̀ tí àdó yẹn tó gbé káàkiri, ó ń lẹ̀ mọ́ ara ògiri ilé Ọlọ́run. Ọ̀kan tiẹ̀ wà tó jẹ́ pé odidi ẹ́ńjìn ọkọ̀ ló lẹ̀ mọ́ ibi ògiri ilé Ọlọ́run. A rí àwọn bíi jíà ọkọ̀, àwọn bíi ọwọ́ ọkọ̀. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, a dúpẹ́ torí pé ìsìn kankan ò máa lọ lọ́wọ́, torí pé àwọn ẹ̀fọ́kú ìgò tó wà ní gbogbo ilẹ̀ inú ilé Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, ìjàmbá kan nìyẹn. Then àwọn òkúta ńlá, àwọn irin olóró gbogbo tó fò wọnú ilé Ọlọ́run kò bá ṣe àwọn èèyàn léṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n bá a ti ń sọ yìí náà, àwọn ilé kan tí ó ní ìfarapa tí àwọn èèyàn sì wà ní ibẹ̀, àwọn ọmọ ìjọ wa náà wọ́n wà lára àwọn ilé yẹn. Àti ìmọ̀ ipò tí ọ̀pọ̀lọpọ̀ wọn wà, ṣùgbọ́n a gbàgbọ́ pé ohun gbogbo ó wà lọ́wọ́ Ọlọ́run. Ó lágbára díẹ̀ láti sọ torí àwọn electronics tó bàjẹ́, àwọn major pillars kan ó ti wà affected. Tí a bá tiẹ̀ sọ̀rọ̀ rárá, bóyá mo sọ̀rọ̀ bíi 100 million sókè ni, torí pé ilé Ọlọ́run tó tóbi ni ilé Ọlọ́run tí a wà yìí. À ń béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ ìjọba àpapọ̀, ìrànlọ́wọ́ ìjọba ìpínlẹ̀, ìrànlọ́wọ́ ìjọba ìbílẹ̀, àwọn iléeṣẹ́ aládàáni àti àwọn àjọ tó jẹ́ pé kì í ṣe èrè àti àwọn ọlọ́dani tí Olúwa wá fún lórí ọ̀fẹ́ kí wọ́n dìde fún ìrànlọ́wọ́ wa nírú àkókò bíi eléyìí. Ọlọ́run nìkan ló mọ bí ìjàmbá yìí ò bá ṣe pọ̀ tó, torí pé tí sì máa ń lọ lọ́wọ́, àwọn ọkọ̀ yóò wà níta, gbogbo àwọn nǹkan tó ń fò wá yẹn, òmíì lè balẹ̀ epo, tó bá sì balẹ̀ epo, ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Àwọn kan gba ojú fèrèsé wọlé. Tí ẹ bá wo ibi táwọn ọmọdé wa ti ń jọ́sìn, gbogbo òrùlé yẹn wálẹ̀ ni. Tí ẹ bá wo àwọn offices, gbogbo àwọn òrùlé yẹn wálẹ̀ ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Olúwa ò jẹ́ kí ìsìn kankan kó máa lọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn security personnel wa, wọ́n máa ń patrol tí ìsìn bá ń lọ lọ́wọ́. Àmọ́ nǹkan tí ó lè ṣẹlẹ̀ tó bá jẹ́ pé ìsìn ń lọ lọ́wọ́ ni.
Orúkọ mi ni Yínká Ọládipúpọ̀ láti inú Àdèyí ní ìpínlẹ̀ Ìbàdàn wa bí báyìí. Nǹkan tá a kọ̀ rí kó ṣẹlẹ̀ ní nǹkan bí
Ńbo lẹ̀ ń gbé? Ńbo ni ẹ ti ń ṣiṣẹ́?
Nínú Àdèyí bí báyìí ni.
Ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀?
Ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wa náà ní ẹ̀yìnkùlé ṣọ́ọ̀bù wa ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀. But fortunately, àwọn ò sí ní ṣọ́ọ̀bù ní time gbà yẹn, a lọ ṣiṣẹ́ níta. But ibi tá a ti lọ ṣiṣẹ́ kò jìnnà síbi tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. But nǹkan tó ṣẹlẹ̀ ní pé time gbà tí kíní yẹn ṣẹlẹ̀, that was ní nǹkan bí aago bíi 7:30 ní ìrọ̀lẹ́ àná òun ni kíní yẹn ṣẹlẹ̀.
7.
7:30, yeah, that's 7:30 ní kíní yẹn ṣẹlẹ̀. So a kọ̀ rí pé ibi bẹ̀ yẹn nǹkan kọ̀ ṣàdédé dún gbàm. So nǹkan tó dẹ̀ dún yẹn, everybody wò mọ́, everybody wá ń sá àsálà fẹ́mi ara wa. Unfortunately, báwa ṣe ń sá lọ làwọn kan náà ń sá bọ̀. So nígbà tó dẹ̀ máa di ní àárọ̀ yìí, la kọ̀ rí pé yes, pé níbi ẹ̀yìn ìpínlẹ̀ ọ̀dọ̀ wa yẹn, àwọn ilé ti bàjẹ́ níbẹ̀, jẹ́ pé gbogbo nǹkan ti bàjẹ́. So wọ́n dẹ̀ ṣe investigation pé kí nìkan ló ṣẹlẹ̀. Wọ́n ní àdó kan ló kú ní area bíbẹ̀ yẹn. So àwọn agbófinró wa àtàwọn onímọ̀ ìjìnlẹ̀ wa, wọ́n try, wọ́n ti rescue àwọn èèyàn, wọ́n ti kó àwọn èèyàn lọ sí ọgbà UCH. Ẹgbẹ́ gómìnà wa dẹ̀ dá wa lójú pé ká má worry, pé everything máa wà in order. Pé gẹ́gẹ́ bí èmi ṣe rí báyẹn sọ, wọ́n ní èèyàn méjì ní bọ̀ nǹkan tèmi ń wò bíbẹ̀ yẹn, ó ju èèyàn méjì lọ, bọ̀ àti lè fi di èèyàn iye èèyàn tó tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí àti lè fi mú.
Aago 7:30 sí 8 lánàá la dédé gbọ́ ìró ìbúgbàmù kan ní alẹ́, eléyìí tó jẹ́ pé lákòókò yẹn àti lè fìdí ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ká tó lè fi ibi tí ìgbà tí ká tó lè fìdí ẹ̀ múlẹ̀, ó tó bí aago 10 lálẹ́ la tó lè mọ agbègbè tí ìṣẹ̀lẹ̀ yẹn gangan ti ṣẹlẹ̀. Látìgbà yẹn làwọn òṣìṣẹ́ aláàbò pátápátá láti bọ́ sí àdúgbò yìí tá a tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lánàá yẹn. Ọlọ́run ràn wá lọ́wọ́ láti lè yọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láàyè. Bẹ́ẹ̀ ni wọ́n yọ àwọn ènìyàn tó ti farapa bákan náà. Bẹ́ẹ̀ ni a yọ àwọn èèyàn tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yẹn ti mú ẹ̀mí wọn lọ. Ṣùgbọ́n lánàá, àwọn òṣìṣẹ́ aláàbò wọ́n sapá wọn láti rí i pé àwọn tó yìí wà láàyè, wọ́n gbé lọ sí àwọn ilé ìwòsàn tí wọ́n ti lè fún wọn ní ìtọ́jú tó péye. A rí i pé ọlọ́lá jùlọ wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Governor Olúwaṣèyí Mákindé, àwọn náà débí lálẹ́ àná, àti deputy wọn náà, Honourable Báyọ̀ Lawal. Gbogbo wọn ló wà níbí pẹ̀lú gbogbo àwọn kọmíṣánná pátápátá ní gbogbo wa ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú gbogbo àwọn other agencies látàárọ̀ láti rí i pé a dóòlà ẹ̀mí àti àwọn dúkìá.
Àwọn tó wà nílé ìwòsàn, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n sì ń dáhùn sí ìtọ́jú lọ́wọ́, ṣùgbọ́n àwọn tí wọ́n pàdánù ẹ̀mí, àdúrà wa ni pé kí Ọlọ́run kó bá wa tu gbogbo ìdílé wọn nínú. Ní alẹ́ àná nìyẹn, ṣé ẹ mọ̀ pé àìsí iná ó fa ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ́ fún iṣẹ́ ìdóòlà lánàá yẹn, torí gbogbo ibì kan dúdú. Ọkùnrin yẹn ó ń pè tí tó fi di bíi agogo 12:30 lóru. Gbogbo ipá tá a dẹ̀ sà láti rí i pé ká tiẹ̀ lè locate ibi tó wà, kò ṣeé ṣe fún wa, pàbó ló já sí, torí fóònù yẹn náà la fi ń gbìyànjú láti lè mọ ibi tó wà. Ṣòó dáwọn ibì kan, fóònù yẹn ń ring, fóònù yẹn ń dún, ṣùgbọ́n kò lè gbé mọ́. Ó ṣeé ṣe pé bóyá ó ti rẹ̀ ẹ́, tẹ́mi ti bọ́. So àyè ń ṣiṣẹ́ lórí bá a ṣe máa rí àgọ́ ara rẹ̀ báyìí. Tẹ́ bá wọlé tó ń bẹ lẹ́yìn mi, ọkùnrin yẹn ló ní ilé yẹn. A dẹ̀ ti ní àwọn ẹ̀rọ katakata tá à ń lò láti yọ àwọn àfọ́kù ilé tó wó. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́ báyìí láti rí pé wọ́n kó kúrò ká lè rí òkú arákùnrin náà yọ. So ẹ ó rí i pé gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò pátápátá ló wà ní orí ìdúró, tó fi mọ́ commissioner of police, gbogbo wọn náà wà lórí ìdúró níbi tó ní kálukú dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun látàárọ̀. Iṣẹ́ tá a dẹ̀ ń ṣe, ẹ rí i pé ìfọwọ́sowọ́pọ̀ tí ó wà láàrin gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò ó jẹ́ kí iṣẹ́ yẹn kó rọ̀ wá lọ́rùn láti lè rí àṣeyọrí.
Nínú gbogbo nǹkan, ẹ̀sìn tèmi fi yé mi kíkà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe mọ̀, inú amóhùnmáwòrán la ti ń wo irú nǹkan báyìí tó wá jẹ́ pé àwa rí nǹkan tá a rí ni pé àmì ilé gbiná, àmì ilé wo, gbogbo ẹ̀ wó ṣàdún. Èmi wà ní ọ́fíìsì mi ní Bódìjà ń bì níbi aago 7 tí a fi ṣe bí mo kírun tán pé mo fẹ́ máa lọ́lé ni mo wá rí i pé nǹkan dúgbà, mo dẹ̀ lọ́lé mi. Àmọ́ CPS state ló pè mí pé, "Ah, commissioner, wọ́n ní tremor ṣẹlẹ̀." Tremor báwo? Ibo la tremor? Ó mi ìlú, yóò milẹ̀. So but ìgbà tí máa fi lọ, tí máa fi bọ̀, àṣà bára wa níbí. Mo dẹ̀ wá ń bí títí di aago 7 òru. A rí i pé àwọn alúfin kan àbí arúfin rẹ̀ lápè wọ́n ni pé wọ́n ní wọ́n ń ṣe illegal mining lọ́kọ̀ ohun tí wọ́n máa fi ń gbilẹ̀ wá tó dẹ̀ gbaná mọ́ ọ lọ́wọ́ àbí nǹkan kan bẹ́ẹ̀. But ṣe mọ̀, gómìnà ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí gómìnà bá sọ̀rọ̀ lẹ́ni, ó ti sọ pé gbogbo ẹni tó jẹ́ tó fara pa, òun ó sanwó hospital wọn, pé kọ́lọ́mbà dúró ti àwọn tí wọ́n kú, pé kí wọ́n dẹ̀ sọ pé gbogbo àwọn tí ilé wọn ṣe kíní kọ́ lọ sùn tẹ́ pé òun ó sanwó. Wọ́n dẹ̀ ti gbé ìgbìmọ̀ tí ó ṣe ìwádìí àfihàn nǹkan tó ṣẹlẹ̀ gangan, tí ò ní jẹ́ pé àákọ́ máa wí àríwí níbi sọ̀hún. Nǹkan tí NEMA sọ lánàá ni pé bí ilé 51 ló wà affected, because èmi wà ń bẹ̀ gbà tó ń kà. But ní ọ̀rọ̀ pé èèyàn kú, èèyàn kú, mo rí èèyàn kan, but mo ò lè sọ nọ́mbà èèyàn tó kú. But lórí social media ayélujára tá à ń wò, wọ́n ní bíi 77 wà lọ́sibítù. Èmi ò lè sọ ń pa yẹn, but mo ṣáà pé àwọn èèyàn fara pa díẹ̀. Gómìnà ní kí gbogbo hospital tó wà around o, tìjọba ní o, ti aládàáni ní o, kó máa gba àwọn èèyàn sí ọ̀dọ̀, pé àwọn ready láti sanwó gbogbo ohun tí ò bá ṣẹlẹ̀. Orúkọ mi ni Honourable Abdulmojid Mogbonjubola, tí mo jẹ́ alámòjútó Ministry Environment, àyíká àti Natural Resources, ohun àlùmọ́nì.
Àwọn tó ń gbé ilé tí kinní yẹn ṣẹlẹ̀ sí, àwọn náà ti ń kẹ́rù jáde ní yìí o. Kọ́lọ́un ṣàánú o, ó ga o. Ìṣẹ̀lẹ̀ ti lé àwọn èèyàn kó lé báyìí o. Ibi tá ń kó lọ ń sìn yìí, Ọlọ́run nìkan ló mọ̀ báyìí o. Àwọn akẹ́kọ̀ọ́ hó wa, ó ga o. Àwọn akẹ́kọ̀ọ́.